Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni gbígbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run apá kejì. Àkọ́sórí wa lárí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 27. Àwọn àgùntàn mi ń gbọ́ ohùn mi, èmi sì mọ̀ wọ́n, wọ́n a sì máa tọ̀ mí lẹ́yìn. Jòhánù orí 10 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Jòhánù orí 10, a ó kà láti ẹsẹ̀ 1 títí ẹsẹ̀ 16. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí kò bá gba ẹnu ọ̀nà wọ inú agbo àgùntàn, ṣùgbọ́n tí ó bá gba ibòmíràn gun òkè, òun náà ni olè àti ọlọ́ṣà. Ṣùgbọ́n ẹni tí ó bá bá ti ẹnu ọ̀nà wọlé, òun ní í ṣe olùṣọ́ àgùntàn. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún. Àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀, ó sì pe àwọn àgùntàn tirẹ̀ ní orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ń ṣíwájú wọn, àwọn àgùntàn sì ń tọ̀ ọ́ lẹ́yìn nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wọn kò jẹ́ tọ àlejò lẹ́yìn, ṣùgbọ́n wọn a máa sá lọ́dọ̀ rẹ̀ nítorí tí wọn kò mọ ohùn àlejò. Òwe yìí ni Jésù pa fún wọn, ṣùgbọ́n òye ohun tí nǹkan wọ̀nnì jẹ́ tí ó ń sọ fún wọn kò yé wọn. Nítorí náà Jésù tún wí fún wọn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, èmi ni ilẹ̀kùn àwọn àgùntàn. Olè àti ọlọ́ṣà ni gbogbo àwọn tí ó ti wá síwájú mi, ṣùgbọ́n àwọn àgùntàn kò gbọ́ tiwọn. Èmi ni ilẹ̀kùn, bí ẹnikẹ́ni bá bá ọ̀dọ̀ mi wọlé, òun ni a ó gbàlà, yóò wọlé, yóò sì jáde, yóò sì rí koríko. Olè kì í wá bí kò ṣe láti jalè àti láti pa àti láti parun. Èmi wá kí wọn kí ó lè ní ìyè, àní kí wọn kí ó lè ní lọ́pọ̀lọpọ̀. Èmi ni olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ṣùgbọ́n alágbàṣe tí kì í ṣe olùṣọ́ àgùntàn, ẹni tí àwọn àgùntàn kì í ṣe tirẹ̀, ó rí ìkookò ń bọ̀, ó sì fi àwọn àgùntàn sílẹ̀, ó sì sálọ. Ìkookò sì mú àwọn àgùntàn, ó sì fọ́n wọn káàkiri. Alágbàṣe sálọ nítorí tí kì í ṣe alágbàṣe, kò sì náání àwọn àgùntàn. Èmi ni olùṣọ́ àgùntàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí. Gẹ́gẹ́ bí Baba ti mọ̀ mí, tí èmi sì mọ Baba, mo sì fi ẹ̀mí mi lélẹ̀ nítorí àwọn àgùntàn. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Èmi sì ní àwọn àgùntàn mìíràn tí kì í ṣe ti agbo yìí. Àwọn ni èmi kò lè ṣe aláìmú wá pẹ̀lú. Wọn ó sì gbọ́ ohùn mi, wọn ó sì jẹ́ agbo kan, olùṣọ́ àgùntàn kan. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ olùṣọ́ àgùntàn Adéjàre Adébóyè. Ẹsẹ̀ àkọ́sórí tòní sọ fún wa pé ẹnikẹ́ni tó bá jẹ́ àgùntàn nínú agbo Ọlọ́run yẹ láti gbọ́ ohùn rẹ̀ lóòrèkóòrè. Nígbà tí o bá gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀, yóò tọ́ ọ sọ́nà ní ọ̀nà rẹ gbogbo. Ní àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ní àkókò ìpàdé kan, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ní àríyànjiyàn Lórí ẹni tí wọn yóò dìbò fún nínú àwọn olùdíje fún ipò ààrẹ gbòógì méjì ní Nàìjíríà. Èmi náà wà nínú ìpàdé náà, mo sì wí pé, "Ará, ǹjẹ́ Ọlọ́run ti sọ fún yín pé ọ̀kan nínú wọn ni yóò di ààrẹ? Ǹjẹ́ ó sọ fún yín pé ìdìbò yóò tilẹ̀ wá àbí pé bóyá èsì ìbò náà yóò fẹsẹ̀ múlẹ̀? Ǹjẹ́ ó ti sọ fún yín èyí tí ó fẹ́ nínú àwọn méjèèjì?" Mo sọ fún wọn, ní tèmi, kò tíì sọ ohun kan fún mi. Mo ti ń bi í pé ta ni yóò jẹ́ ààrẹ, ṣùgbọ́n kò tíì dáhùn. Èyí tí ó túmọ̀ sí pé bóyá mo ti ń béèrè ìbéèrè òdì. Mo máa ń yí ìbéèrè náà padà sí, ǹjẹ́ ìdìbò yóò wà? Ṣé wọn yóò sì gba èsì rẹ̀? Kò pẹ́ lẹ́yìn ìpàdé náà, à ń ṣe ìpàdé àwọn olùṣọ́ àgùntàn ní ìjọ Ìràpadà ti Ọlọ́run. Mo sì sọ fún àwọn tó wà níbẹ̀ pé Ọlọ́run ti padà dá mi lóhùn nípa ètò ìdìbò náà. Ó sọ pé ọ̀kan nínú àwọn olùdíje yóò jáwé olúborí, ṣùgbọ́n wọn kò ní fàyè gbà á láti ṣe àkóso. Èyí sì ni ohun tó ṣẹlẹ̀ gangan gan. Bíbi Ọlọ́run léèrè nípa àwọn ìṣẹ̀lẹ̀ àti dídúró dè é láti sọ̀rọ̀ yóò ran Kìrìsìtẹ́nì lọ́wọ́ láti gbé ayé rékọjá ìrúnilójú. Ní òwúrọ̀ kan, mo bi Ọlọ́run léèrè pé ọ̀nà wo ni kí n gbà lọ sí ibi iṣẹ́ láti yàgò fún súnkẹrẹ-fàkẹrẹ. Ó ní, o kò ní kúrò nínú ilé lónìí. Mo bẹ̀rẹ̀ sí ní lo Bíbélì fún ẹni tí ó kọ ọ́. Mo ní, Olúwa, ó sọ pé ẹni tí kò ní ṣiṣẹ́ kò yẹ kí ó jẹun. Ọ̀rọ̀ rẹ náà tún sọ pé, wò ọkùnrin tó fi àìṣe ìmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀ yóò dúró níwájú àwọn ọba, kì yóò kúrò níwájú àwọn ènìyàn lásán. Ó kọ̀ jálẹ̀, torí náà mo wí pé kò burú. Tí wọ́n bá dá mi dúró, ó dá mi lójú pé ìwọ yóò pèsè iṣẹ́ mìíràn. Ní àsìkò náà mi ò tíì gbọ́ rédíò, torí náà mi ò mọ̀ pé ìdìtẹ̀gbàjọba ológun ti ṣẹlẹ̀. Láìpẹ́ lẹ́yìn náà, rògbòdìyàn kan ṣẹlẹ̀ nínú ilé ìwé kan níwájú ilé mi, tí àwọn òbí sì ń súré láti lọ mú àwọn ọmọ wọn. Ìgbà yẹn ni mo wá tan rédíò mi ni mo sì gbọ́ ohun tí ó ṣẹlẹ̀. Ohùn Ọlọ́run dáàbò bò mí kúrò lọ́wọ́ rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní ìta. Olùfẹ́, kọ́ ẹ̀mí rẹ láti gbọ́ ohùn Ọlọ́run nípa lílo àsìkò ní iwájú rẹ̀, kíka ọ̀rọ̀ rẹ̀, jíjọ́sìn àti dídúró dè é. Ohùn rẹ̀ yóò tọ́ ọ sọ́nà tí ìwọ yóò rìn, yóò sì pa ọ́ mọ́ kúrò nínú ibi. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, jọ̀wọ́ ṣí mi ní etí láti máa gbọ́ ọ dáadáa nígbà gbogbo. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn Ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.